Kí làákàyè wa kó dìde, cerebrum wa kó máa jà ròyìnròyìn, kí cortex wa kó máa pick up speed. Ohun tí mo tún gbé wá fún yín lọ́sàn-án yìí, bí a tún jẹ́ kẹ́lòmíì, mo fẹ́ ta wá lóbolo jíní ká mọ nǹkan tá à ń ṣe, torí pé àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀jẹ̀lú, tá a bá gbà wọ́n láyè kọjá àyè tá a ti gbà wọ́n yìí, wọ́n máa jayé wa mọ́ ayé wọn ni o. Tí wọ́n bá jayé wa mọ́ ayé wọn, wọ́n á jayé àwọn ọmọ wa, wọ́n á tún jẹ mọ́, torí tá a bá gbà wọ́n láyè, àwọn ọmọ wọn á tún máa jayé àwọn ọmọ tiwa àtàwọn ọmọ ọmọ tá àti ìbí, wọ́n máa já mọ́ ayé tiwọn. Ṣé ti gbọ́ pé bàbá Tinubu fẹ́ fi ọmọ ẹ̀jẹ̀ Lagos State governor? Bàbá Tinubu kì í ṣe Lagosian o, Ìrágbìjì náà ló ti wá o. Mi mọ bàbá ńlá bàbá Tinubu o, ṣùgbọ́n Ìrágbìjì náà ní màmá wọn ti wá. Mo dẹ̀ ti ń béèrè lọ́wọ́ wọn látijọ́ yìí, ẹ gbé fọ́tò wọn jáde kí n tiẹ̀ worú ojú tán ní. Bí ara wọn lẹ ti mú wickedness of the highest order. Kán gbójú wọn jáde, wọn ò gbé jáde o. Ojú tèmi tẹ́ ń rí yìí, màá gbé picture ìyá mi àti bàbá mi jáde fún yín. Very handsome man tó lè gba bọ́dí o. Ọmọ Awólọ́wọ̀ ni bàbá mi. Ìyá mi ò lè ṣèkà, abiyamọ tòótọ́, abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá tó bí mi, kó tó ṣe 10 fáwọn àtàjẹ́ ọmọ ẹ̀, ìyá mi àti ṣe 15 fún ọmọ aládùúgbò. Gbogbo àwọn ọmọ Ìgbò tó wà ní Balógun, ẹ lọ bèrè màmá tèmi Járin àtú bíṣọ̀ mi Mọ́láké wọ́n fi ṣe ìyá wọn. Tó bá bímọ, wọn á ní àwọn fọmọ orúkọ Yorùbá, kí màmá mi wá sọ orúkọ ọmọ Yorùbá. Nílé bàbá mi, àwọn ọmọ tá àmọ́ bí tán ti wá, bàbá mi á gbà wọ́n sílé, á rán wọn lọ́lẹ́wé, á bá wọn wáṣẹ́. Èyí tó máa rọ́ lọ sí Mẹ́kà, rán lọ. Àwọn bàbá tèmi, àwọn òbí tí mo ní nìyí. Ẹ̀yin ará mi, ibẹ̀ kọ́ ni mò ń bọ̀ lọ́bọ̀ o, ibẹ̀ kọ́ ni mò ń lọ o. Mo kàn mò ń sọ ibi tẹ́mi tí ilé tẹ́mi ti jáde ni. Mo wá ní bàbá ìyá, bàbá ìyá tó jẹ́ pé abùjẹbùdànù ni. Ó nílé lóríṣiríṣi, àwọn tá a máa lọ gbowó lé ní. Ẹni tó jọ̀wọ́ ilé ọdún 2 3, wọn ní ká fi ilẹ̀ fún, a máa gbélé lọ́fẹ̀ẹ́ lọ. Àìmọye nínú family tí mo ti wá nìyẹn. Èmi fún ara mi, pẹ̀lú tọ́rọ́kọ́bọ̀ tí mo ní, 40% of it mo fi ń tọrọ ni. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì, kẹ tó bí ọmọ kéékèèké márùn, wọn á sọ fún yín ọ̀sẹ̀ẹ̀sẹ̀ náà bí ṣe ń kó bisikíìtì lọ ni mò ń kó candy lọ, ni mò ń kó chocolate lọ, ni mò ń ra gift fún ọjọ́ birthday wọn. Kì í ṣe pé mílíọ̀nìyà ni mí, torí nítorí Ọlọ́run wí náà nìyẹn. Kò sẹ́ńtì ó lè ṣoore tí Ọlọ́run máa jẹ́ ń gbèsè, ìlọ́po ìlọ́po ni. Ọpẹ́ mi dẹ̀ pọ̀ lọ́wọ́ Ọlọ́run. I have so many reasons to praise God with the little tí mo ní. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ mi, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tẹ wà nílé, ẹ súnmọ́ mi o. Ẹ jẹ́ kí n tún já yín sí. Èmi àti ọmọ Yorùbá ògidì kan là ń sọ̀rọ̀ níbi tí federal government tí bàbá Tinubu ni, tí Buhari ni, tí Òbélé ni, tí bàbá ajẹlójú onílé jẹlójú àlejò Olúṣẹ́gun Ọbásanjọ́ ni, àti láti ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ iwájú wa pọ̀ mọ́ tìpàkọ́, tí Britain, olórí burúkú Britain Oliver Twist tó ti gbáyé wa lé àwọn Fúlàní lọ́wọ́, wọ́n ti ń fìyà jẹ ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ̀yin ọmọ Yorùbá alápàárín, ọmọ Yorùbá ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n ti ń ṣe gbàsgbòsì fún yín, wọ́n ti fẹ́ máa gba Sátidé lọ́wọ́ yín, wọ́n ti ń gbé Sunday lé yín lọ́wọ́. Ẹ̀yin ará mi, lánàá nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo lọ ṣe research díẹ̀, kò tiẹ̀ pọ̀, ṣùgbọ́n bó ṣe ń ta mí lára, mi ò lè ṣe in depth tán. Ṣùgbọ́n èyí tí mo mú wá fún yín, mo fẹ́ kí orí wa kó pé, nítorí aláwọn àgbà òṣìkà àgbàlagbà láàrin àwọn ọmọ Yorùbá tó ń mọ tó ń lọ́bọ̀ tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ pa pínrín jẹ, wọ́n fẹ́ wọ̀ ṣín bí ọbẹ̀ inú ṣáàsùn, wọ́n fẹ́ dákẹ́ pínrín kán pa lọ́gúlọ́gú, kán dákẹ́ bí omi inú àmù, kí ìyà dẹ̀ máa jẹ àwọn ọmọ ọ̀bátán wọn, àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀jẹ̀, torí pé àwọn fẹ́ máa jọlá, wọ́n fẹ́ máa jọrọ̀, kí ìyà máa jẹ àwọn èèyàn wọn. Ṣẹ́ni pé orí burúkú ló gbé dání, orí burúkú ògùn òṣì ló gbé dání. Ṣùgbọ́n èmi ò wá ní dákẹ́ o, nítorí mo ti sọ fún yín, ọmọ Kìrìsìtẹ́nì ni mo pera mi. Mo dẹ̀ ń ka ìwé mímọ́ báwọn ẹlòmíì náà ṣe ń ka Kùránì. Nínú ìwé mímọ́ ni mo ti kà ó pé tó bá rí nǹkan tí ò dáa, gbé jáde kó sọ. Kì í ṣe pé kó fi bú wọn o, ṣùgbọ́n sọ kó lè yé àwọn ènìyàn kán tó máa fi dúdú tọkọ tó máa fi pé funfun fún wa, káyà já sí ni o. À ń láti já sí, ẹ̀yin èèyàn mi. Táwọn bàbá wa, àwọn politicians wa, àwọn ọ̀jẹ̀lú tó bá mọ̀ pé ìyà ń jẹ èèyàn ọmọ Yorùbá, tó ń pa pínrín jẹ, kì í ṣe pé wọn mọ̀ o, ìkà ni wọ́n ni o, ìkà ni wọ́n, ológì ní òru ni wọ́n, apanimáyọ̀dà ni wọ́n.
Ẹni ibi ni wọ́n, ẹni ìkà ni wọ́n, mọ̀nàfìkì, ète mọ̀dàrú òun ló ń ṣe. Wọ́n mọ̀ òtún wọn bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lẹ́nu because a ti parí ọ̀sẹ̀. Èyí ni the last day of August. A máa bọ́ sí àwọn oṣù bàbàbàbà. Ọlọ́run láti ba lórí àwọn people yìí. Àwọn ẹni ègbé, ẹni òfò, ẹni ọ̀ràn ni wọ́n. Ṣùgbọ́n kó tó wá sọ ayé wa, kó tó sọ di pangolo, kó tó sọ wá di mùmú, èmi máa gbóhùn sókè o. Ẹ̀yin ará mi, máa gbóhùn sókè. Ṣé rí ohun yìí? Ọlọ́run kan sọ fún mi pé tí mi bá lo ohun yìí fún tó dáradára fún àwọn èèyàn mi àti àwọn èèyàn tí ò tiẹ̀ ń ṣèyàn mi, tí mi bá fi ohun mi yìí kí fi ṣe tó tó àtẹni tó yẹ, Ọlọ́run ni ó ti yá tí mo fẹ́ bá wọn nìyẹn o. Mi ò dẹ̀ tí ì fẹ́ lọ, mi ò tí ì fẹ́ lọ. Mo bímọ, mo lọ́mọ mọ́. Mo fẹ́ kí ìṣe wọn kó ṣojú mi. Mo fẹ́ kí n fi erìgì jobì. Mo fẹ́ fi ọ̀pá tẹlẹ̀ ní ìbùjẹran kí n tó lọ bá Elédùà mi. Torí náà n máa sọ̀rọ̀. Ọmọ ọlọ́rọ̀ ni mí, ọmọ aláṣẹ lọ́lọ́run pè mí. Ó ní kí n sọ̀rọ̀ kí àṣẹ gùn. Ó wà nínú ìwé Jóòbù, ìwé Jóòbù orí 22, ẹsẹ̀ 28. Ọlọ́run ní sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè, gbé ohùn sókè, ọmọ mi. Tó bá ti sọ, àṣẹ ti gùn. Lẹ́nu yìí, mo wá pa aláṣẹ pé gbogbo mọ̀dàrú, mọ̀nàfìkì, ète tí àwọn politicians Nàìjíríà fi ń jẹ ẹ̀yin ọmọ South West, àwọn ọmọ Yorùbá tá wà ní Èkó, Ọ̀ṣun, Ògùn, Oǹdó, Èkìtì, partly Kogi and partly Kwara, ọmọ Yorùbá náà sì ni wá. Tí Fúlàní bá tiẹ̀ ti pagbó tó ti pagbó, torí kọ́tà àwọn èèyàn tó wà ń bẹ̀, Yorùbá ló ní. Nígbà tí Ọlọ́run bá dẹ̀ máa gbà wá tán, àgbàtán lọ́lọ́run máa gbà wá, àgbàtán lọ́lọ́run máa gbà wá. Àti Kogi àti Kwara àti Jẹ́bà ni gbogbo ẹ̀ ló máa gbélé o, torí tó lè bá jà, ìlọ́po méje ló máa fi san. Fúlàní máa rí ìjàngbàdì Ọlọ́run, Fúlàní máa rí ìbínú Ọlọ́run big time o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n bọ̀rọ̀ lọ síbi tí mò ń bọ̀rọ̀ lọ. Èèyàn kan ló já mi sí, ó ní mọ̀ mí o, àwọn ọ̀jẹ̀lú tó pera wọn ní politicians, including Bàbá Tinubu o, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, Adékúnlé Bọ́lá Ahmed Tinubu, ìwọ náà wà ní àwọn tó ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ó ń fi iṣu jẹ wá lẹ́yìn. Bàbá Tinubu o, bàbá oníkòmọkòtọ́, accountant tó lè ṣe reconciliation, tó jẹ́ pé receivables yín ó ti wọ gàù, expenditure yìí ti ju revenue lọ. Bàbá Tinubu onínàkúnà, prodigal father, ajẹlójú onílé, jẹ lójú àlejò. Ẹ fẹ́ gba yìí lọ́wọ́ àwọn ọmọ Èkó, ẹ fẹ́ gba yìí lọ́wọ́ Yorùbá, ẹ tún fẹ́ kí Fúlàní, ẹ tún kiss ass Fúlàní. Bàbá Tinubu, Bàbá Tinubu o, ah, àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, ẹ rò pé ayé lẹ̀ ń ṣe, ẹ rò pé ń jayé. Ẹ fẹ́ jayé àwọn ọmọ ọmọ yín, ẹ fẹ́ jẹmọ́ tiyín, ẹ fẹ́ kọ́ ayé wọn polúṣo ọ̀kọ́ polúmu àbí kó já dànù. Torí àgbà tó rò fọ́ọ̀kà, Bàbá Tinubu, ẹ̀yin ni mò ń bá wí o. Àgbà yín tó rò fọ́ọ̀kà, tẹ fẹ́ dé sí, tẹ fẹ́ gúúsì sí, tẹ jókòó, tẹ jẹ́ ọ̀tẹ jókòó, tẹ lọ́mọ tálíkà, ẹ tẹ ní fẹ́ dé sí fọmọ tálíkà because èdè wọn ní Nàìjíríà. Tẹ fi ṣáwá sí, tẹ pètò pẹ̀lú ẹ̀, tẹ lọ́mọ tálíkà ló máa jẹ ìjẹkújẹ yín. Ó dẹ́ mi lójú o, Bàbá Tinubu, pé ẹ̀yin fúnra yín lè máa jẹ́. Tẹ bá wá jẹ tán, Bàbá Tinubu o, tẹ jẹ tí yín tán, tẹ yó, Ọlọ́run á reset table yẹn, á gbé oúnjẹ yẹn síwájú. Ẹ̀fọ́ ni o, ẹ̀fọ́ rírò. Ẹ̀yin Yorùbá ẹ like ẹ̀fọ́ rírò. Ọlọ́run á wá gbé ẹ̀fọ́ rírò yẹn, á gbé síwájú àwọn ọmọ yín. Wọ́n ti wà Americanize, wọ́n ti Britanize ara wọn. Ọlọ́run á mú fork àti ìgúnjẹ, ṣíbí, wọ́n gbé síwájú wọn. Àwọn ọmọ yẹn á jẹ o, wọ́n jẹ, wọn á yó tán. Bá yó tán, Fanta àti Coke lè mímọ̀. Ẹ lè fún wọn ní kòlóòsì sí, ẹ lè fún wọn ní codeine sí, ẹ lè fún wọn ní tramadol sí, kó lè ṣe pẹ̀sẹ̀, kó lọ sílẹ̀ pẹ̀sẹ̀. Bàbá Tinubu, ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì pẹ̀lú iṣẹ́ ibi tẹ́ ń ṣe, pẹ̀lú ìyà tẹ́ fẹ́ fi máa jẹ àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ ẹ pẹ̀lú ayé lọ́mọ lọ́dún ọdẹ, ọmọ lọ́dún orin, ẹ ń wùwọ́ orí burúkú. Ìkànnì yín, ìkànnì yín o, Bàbá Tinubu. Ṣùgbọ́n ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Àyàfi tẹ́ bá jẹ́ Tó bá jẹ́ pé ẹ wà convince inú ara yín pé kò sọ Ọlọ́run mọ́, èmi wá ń sọ fún yín pé Ọlọ́run ń bẹ, ẹ̀mí rẹ̀ ń bẹ, ó wà láyé, ó wà láàyè, tó ń gbé kaleidoscope tó fi ń wo gbogbo iṣẹ́ ibi tẹ́ ń ṣe. Ó ń package ìyá yín ni o, bàbá Tinubu. Ó dẹ̀ ń fún yín ní okùn kẹ́ fi súnmọ́ òun. Bí ẹ tẹ́ bá súnmọ́ òun, ẹ gbọ́ nǹkan tó ń fẹ́ sọ fún yín. Bàbá Tinubu, èmi ò rò pé ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ o. Èmi ò rò pé ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ o. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá o. Ẹ lọ rí Ọlọ́run ní ìkọ̀kọ̀ tẹ́ lọ bá sọ̀rọ̀ o. Ẹ ti ṣẹ̀ o, bàbá Tinubu, ẹ ti ṣẹ̀ wá. Ẹnujọ́ mẹ́ta yìí lọ ní kí ọmọ Yorùbá àtàtà Sunday Ìgbòho wọn lọ dáríjì. Mo ní kí lẹ ló ṣe? Torí pé gbóhùn sókè, ó ní kí Fúlàní má pa òun èèyàn. Ṣé kí gbogbo wa dákẹ́ ká dolú ń dùn kó máa mú wa pa, ká dàbí àgbàdo núùgò tí gbogbo yín mú jẹ one by one? Ó wá sọ̀rọ̀ náà nìyẹn. Ẹ̀yin bàbá Tinubu, tẹ bá lẹ́ẹ̀mọ́ ń pa irọ́ lẹ pa, torí ẹ̀yin lẹ gbé Buhari wá. Tí Buhari ní, Who is the Sunday Igboho? I go teach am sense. You go hear from me." Ẹ lọ́lé ẹ̀, wọ́n lọ́lé ẹ̀, wọ́n pa èèyàn síbẹ̀, èèyàn méjì. Ẹ tí ì gbé òkú Àdògán, òkú Àdògán àti brother ẹ̀ Fatai, ẹ tí ì gbélé o. Gbogbo dúkìá Ìgbòho lẹ́bàjẹ́ o. Tó bá jẹ́ nítorí ẹ̀ pé tí orí wọn pé ta ní the rule of law, àwọn tó máa lọ sẹ́wọ̀n ló máa pọ̀ jù. Tó ẹ̀ tí ì sọ nǹkan tó ṣe o. Ẹ jù sẹ́wọ̀n ní Benin, ẹni kan mu kan mu dání. Tí ò bá sí Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run ni, ẹ pa síbẹ̀. Àìmọye àyín tẹ́tí lọ bá kó lóun ò ṣe mọ́, kó lóun ò ṣe Yorùbá mọ́, kó lọ jókòó, kó gbowó. Bàbá Ọbásanjọ́ wọn lẹ́yìn gan lọ ẹnu tójú ẹ̀ bá rí ọwọ́ ẹ̀rọ fífà. Ṣé ohun tí democracy sọ nìyẹn? Ẹ̀yin lẹ sọ pé a ní human rights, but kò sí human rights kankan. Wicked acts, wicked rights yín lẹ exercise, wicked act yín o, òun lẹ manifest. Gbogbo ẹ̀yin olórí burúkú, àgbà òṣì, tẹ́ fẹ́ polo, tẹ́ fẹ́ ṣayé wa légbodò, tẹ́ ní kí àwa máa kú ní kékeré, kẹ́yìn máa di 90, 95, káwọn ọmọ yín máa gbádùn owó tí ọgọgọ̀rún èèyàn máa lò, ẹ fẹ́ máa ná lórí ọmọ kan. Kó lè fùnà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá fùnà, kò ní pẹ́. Tó bá pẹ́, kò ní sí ìdùnnú àtayọ̀ níbẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Aṣẹ́dẹ̀ ti gùn tó rọ́ ọmọ aláṣẹ ni mí. Ẹ̀yin fi ayé wa, ẹ fi ń wégbodò. Ẹ fẹ́ sọ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá ògidì, ẹ fẹ́ sọ wọ́n dolòṣì, ẹ fẹ́ sọ wọ́n di ẹni àánú. Mo ní ìrọ̀lẹ́ pa, torí bọ́lá òun ṣe dá destiny wa kọ́ yìí. Mo ń sọ fún yín pé èmi tí mo jókòó yìí, mi ò rò pé mo smart o, but ẹ lọ bèrè ní University of Texas, El Paso, El Paso, A B tí má ṣọ̀ṣì gba sí mistake ni, torí mo gba sí, ṣùgbọ́n nǹkan kan ló dé tí mo fi gba sí yẹn. Nínú Spanish mo gba D, mo fẹ́ kọ by túláàsì. Nígbà mo gba D, mo tún padà lọ tún ṣe, mo gba A. Ní graduate school, ẹ lọ sí Texas Southern University, àwọn ọmọ Yorùbá pọ̀ ńbẹ̀, àwọn ọmọ Ìgbò pọ̀ ńbẹ̀. Nígbà táwọn náà máa jáde, mo ti ṣe tán ní 83, ṣùgbọ́n alákọ̀rí òyìnbó tí mo ń ṣe internship lọ́wọ́ kò fẹ́ release grade mi. Nígbà tó máa release ẹ̀, A ló fún mi. A kọ́ ni mo gbà o, ṣùgbọ́n torí pé mo sọ pé màá gbé, màá pariwo ẹ̀ síta tí ò bá fún mi ní grade mi. Ó dẹ̀ mọ̀ pé tí n bá pariwo ohun síta, iṣẹ́ gan lè bọ́ lọ́wọ́ ẹ̀. Kíákíá ló fún mi ní grade. Kò fún mi ní B tí mo gbà, torí mo ti mọ̀ pé B ni mo gbà láti tún lọ ṣe internship. Wọ́n ti fún mi ní B. Nígbà tó dọ́dọ̀ ẹ̀, A ló fún mi o, torí mo sọ pé màá bà. Mo kúkú ti ṣe tán. Nígbà bá fa tán, màá gbé báàgì mi, màá bọ̀ Nàìjíríà. Ẹ̀yin ará mi o, gbogbo ohun tí mo rí ìlú yìí, tá a bá ní one third ní Nàìjíríà, kò sí kankan ní wa tó máa fẹ́ dúró níbàyìí. Ẹ̀yin ará mi, mo sọ fún yín, mo ní lẹ́nu oṣù 6 sí 7 ńsìn, èmi náà á pé 70. Kí ni mò ń ṣe l'Amẹ́ríkà? Ẹ sọ fún mi. Mo ti wálé, mo ti wá ṣiṣẹ́ ní First Bank. Mo lọ́dún 11 ibẹ̀ mo ṣiṣẹ́. Tí mo ṣiṣẹ́ youth service, mo tún lọ́dún 10. Mo dúpẹ́ o tí mo fi kúrò ní First Bank. Kọ́bọ̀ wọn ò dín lọ́wọ́ mi o. Mi ò tọwọ́ bàpò wọn o, mi ò jíwó o, mi ò yíwèé o. I left with no blemish, with no blemish, with no taint, with no disgrace in my records. Mi ò jalè o, mi ò mówó jáde o. Wọ́n ra lé, mi ò ra lé o. Wọ́n ra lẹ̀, mi ò ra lẹ̀. Ilẹ̀ tí mo rà sí Nàìjíríà, mo wá fa gbùrù lamẹ́ríkà tí mo fi rà á ni, torí kì í ṣe 20,000, 30,000 tí mò ń gbà lóṣù ló máa ra lé, ló máa ra lẹ̀. Mi ì dẹ̀ mo lè jà, mi ì mo lè jà.
Yes. Thank you. Don't be angry. I'm talking to my people and I want them to understand every word and every nuances. So don't mind me if I'm not speaking English to you today. I like to speak to my people in my indigenous, honorable, proud Yoruba language, the language of the titans. It's the language of the giants, the language of the colossus, Yoruba language. Ọmọ Yorùbá ni mí. Yes, I'm sorry you are from South Africa. I am speaking Yoruba, my people. It's the language of the Yoruba people. An extraction embedded under a country called Nigeria. I'm a Yoruba woman and I love to speak my language. I love it. English is not my language, but it's a medium of expression. But I don't want to speak to my people in English. I want them to understand and to be able to connect with me. And that's why I'm speaking my indigenous Yoruba language. So pardon me for today. Please pardon me. Ẹ̀yin èèyàn mi o, àwọn èèyàn fẹ́ kí n sọ òyìnbó, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo fẹ́ kẹ́ tẹ́tí gbọ́ mi, nítorí pé kí ni, a ti sùn, mẹ́wàá ti ṣe wá, a ti finá sórí òrùlé, nítorí pé ajọ́mọlúàbí, ajọ́mọkọ, wọ́n kọ́ wa gbẹ̀kọ́. Respect tí à ń fún àwọn bàbá yìí pé àwọn ni bàbá wa, àwọn ni ọba wa, ó ti tó bẹ́ẹ̀ gẹ́. Àwa respect wọn ni, a fún wọn lọ́lá, a fún wọn níyì. Àwọn màlọ́ ń fi kú pa wá, àwọn màlọ́ ń tà wá fún Fúlàní, àwọn màlọ́ ń make sure pé ayé wa fẹ́ polúṣu, ó fẹ́ polóko. Wọ́n rán wa lọ sójú ikú, wọ́n ń gbé wa lọ sójú ogun tí Fúlàní ti ń pa wá. A wà nínú àgbẹ̀, àwọn bàbá wa wà nínú àgbẹ̀, wọ́n ń fún Fúlàní láyè nítorí pé wọ́n ti gbowó lọ́wọ́ Fúlàní, pé wọ́n ti gbowó lọ́wọ́ Fúlàní. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará mi, ẹ fetí sílẹ̀. Tí bá ní kẹ́ pariwo síta, ẹ pariwo. Wọn ò ní dóhùn mọ́ yín lẹ́nu. Ọmọ aládé nìyẹn. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ gbóhùn sókè, ẹ má jẹ́ kó pa Bàsírà mọ́ wa lára. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, a ní sọ síbẹ̀ ká kú síbẹ̀. Ẹ̀yin ará mi ò, ẹ dìde ká ẹ sọ̀rọ̀. Ẹ ibi tá a bá sọ sí kọ́ la máa kú sí. Wọ́n ní ọ̀rọ̀ ò kí ń wúwo títí ká fọ̀bẹ là á, ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Ẹ̀yin ará mi, Olúwa ń bẹ pẹ̀lú lóòótọ́. Kò sí tó lágbára ju òtítọ́ lọ. Tó òtítọ́ bá lọ fógún ọdún, tí irọ́ ń pọ̀, tó ń lọ, tó ń pọ̀, ìjọ kan lòdodo máa bá. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde. Àwọn òjèlú yìí ó ta pè ní ajá Yorùbá ni o, Ìgbò ni o, Fúlàní ni o, wọ́n fẹ́ jẹ̀yìn ọmọ South West máa yé. Ẹ jẹ́ n sọ tí mo rí tí mo fi jáde lẹ́nìí. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ lẹ́nìí. Wọ́n ní internal generated revenue, ìyẹn ni pé owó tó ń wọlé láti region kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n kà á fún yín, ẹ̀yin ará mi. Ìwọ tó bá ní pen, kọ sílẹ̀. Tí n bá sọ̀rọ̀ tán, kó ṣe analysis tiẹ̀. Wọ́n lẹ́yìn South West, ta ni South West? Àwọn ọmọ Yorùbá ògidì ni o. Ẹ̀yin ọmọ Ògùn, ẹ̀yin ọmọ Èkó, Lagos State, ẹ̀yin Ọ̀ṣun, ẹ̀yin Èkìtì, ẹ̀yin Oǹdó, Kwara, mi ò mọ̀ bí wọ́n tún ṣe ń ka Kwara báwo Yorùbá lónìí, Kogi, àwọn ọmọ Yorùbá nìyẹn o. Àwa ní South West. Wọ́n ní IGR yín, internally generated revenue yín, 1.12 trillion, 1.12 trillion. Mi ní bílíọ̀nù o, tírílíọ̀nù. South East, ìyẹn àwọn Igbo, internal generated revenue tiwọn 142 billion, 142 billion làwọn ń generate. South South, South South ń generate 46.9 billion. North East, ó ti dọ̀dọ̀ wọn, àwọn Haúsá nìyẹn, Haúsá Fúlàní. North East ó ń generate kíni? 42.9 already. Wọn ò make tó South South. Ibi tí epo ti ń jáde, wọn ò make tó, wọn ò make tó South East tàwọn ọmọ Ìgbò. Wọn ò tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ South West, àwọn ọmọ Yorùbá, wọn ò lẹ́gbẹ̀ẹ́ wa rárá. Ìyẹn North East o. Tẹ́ bá wòye tí àwa make, ó ti tó ìlọ́po mẹ́ta wọn, ìlọ́po mẹ́ta àtàbọ̀ pàápàá làwa make. Kéde ìlọ́po mẹ́ta, bí ìlọ́po 16, torí bílíọ̀nù, 42 billion ni wọ́n. Tá bá make 999 billion, ẹ́ tá bá make 999 billion, á sì tó 30%. À ń make 60% more than these people. North West Ó make 206 billion. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ fún yín? Federal government lápapọ̀, àpapọ̀ federal government, wọ́n make 4.95 trillion. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Wọ́n kàṣà sọ pé àwa tá jẹ́ South West, à ń make 46%. 46% tá a bá make yẹn, nígbà tí federal government máa wá pín federal allocation, ẹ̀yin èèyàn mi, àwa nìkan la generate 1.12 trillion. Ṣùgbọ́n gbà tó máa fún wa lọ́wọ́, 1.12 trillion yẹn, ó jẹ́ 46%, 46% of federal revenue. Ó ti fẹ́ tó ìdajì tí gbogbo Nàìjíríà make. 46% làwọn make. So 54% tó kù, òun ló lọ sí North West, North East, South South àti South East. Àwa ti ní 46% already. Ṣùgbọ́n gbà tí federal government olórí burúkú yìí o, àwọn olórí májẹ̀dìyẹ tó máa pín owó, ẹ̀yin ará mi, àwa ta ní 46% of all this revenue, 16.7 péré ló ń fún yín o. Ẹ̀yin dẹ̀ lẹ́ make owó jù, ẹ̀yin lẹ́ make owó jù. Ẹ̀yin South West region, ẹ̀yin lẹ́ make owó jù. 1.12 trillion lẹ́ make. Wọ́n wá ń fún yín ní 16.7 out of the federal allocation. Ńgbà tó distribute ẹ̀, wọ́n rí i pé 16.7 ló tọ́ sí yín. Nígbà tó fún yín ní 16.7, wọ́n lọ sọ́dọ̀ South East. Kí lẹ rò pọ́n fún wọn? Wọ́n fún wọn ju ẹ̀yin tẹ́ make ọ̀nà mẹ́jọ. Ọ̀nà mẹ́jọ lẹ fi jù wọ́n lọ. Wọ́n fún wọn lówó tó ju tiyín lọ. North East, 5% làwọn mú wọlé o. 5%, àwa mú 46 wọlé. 5% to 46%, kí lẹ pè yẹn? Ìlọ́po lọ́nà mẹ́sàn-án. Ó mì pé tó bá make $4, àwa make 36. Wọ́n gbowó jù yín lọ. 5% ní North East make. Internal generated revenue wọn 42.9. Internal generated síta wa, àwa make 1.12 trillion. Wọ́n wá ń fún wa ní 16%. Kí lẹ́rù kan fáwọn olórí burúkú yìí? Wọ́n fún South South ní 19%. Ohun tó ṣe ń fún wọn ní 19% ni pé ọ̀dọ̀ wọn ní majority of the oil crude ti ń wá. Tó bá jẹ́ nítorí wọ́n pé South South máa lo epo ẹ̀ fún nǹkan tó bá fẹ́ ni o, a kàn máa donate certain sí central or what you call the federal. North East, tẹ́ bá mọ iye tí North East ń gbà, etí yẹn ajá. 29.5%, 29.9%, 29.5% of federal allocation ní North East ń gbà, but only 5% ní IGR tó mú wọlé o. North West ńkọ́? Ó ga o, ẹ̀yin èèyàn mi. North West ń gba 44%. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ah, wọ́n ti fi ọ̀bẹ, wọ́n ti fi jẹ wá níṣu, wọ́n ti fi búrẹ́dì kó ẹ̀yin South West jẹ. Wọ́n ti gbé gbàgbọ́sì fún yẹn. Ẹ̀ ń kó 46% wọlé as internal generated revenue. Federal government ń fún yín ní 16, 16, 16. Ṣe gbọ́ nǹkan tí mo sọ fún yín? Wọ́n fún yín ní 16.7, káti àti ẹ̀pẹ́ ní 17%. Ẹ ti mú close to half wọlé, ṣùgbọ́n tẹ́ ń gbà kò tó ìdá márùn. Ṣe rí pé tábàlà ní lọ, wọ́n máa jẹ wá máyé ni o. Tẹ́ bá lẹ́ fẹ́ ganu kalẹ̀ sí Fúlàní, wọ́n á jẹ wá máyé, wọ́n á tún fẹ́ jayé àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa tọ́hún ti bí gan Ọlọ́run jẹ́ kan ráyé jẹ. Nítorí náà mo láti wá jáde. Ẹ béèrè lọ́wọ́ state yẹn, èló ló ń dá sí federal purse? Ìyẹn táwọn àwọn adédàtiwa bá máa sòótọ́, àwọn olókùrọ̀. A nídìí láti jáde ká lọ ṣayé wa bá ṣe fẹ́, kí Fúlàní tó sáyé wa di polúṣo, kán tó sọ wá di dàdá dídín, kán tó sọ wá di súpọ̀ àrògò mu, kán tó kó wa sínú ìgò, kán sọ wá di àgbàdo ní ìgò tó máa mú jẹ. Ẹ̀yin ará mi, ẹ dìde, ẹ pariwo sókè. Mo ti pè yín, mo ti bẹ̀ yín. Ẹ lọ sórí YouTube channel mi, Dr. Wunmi Lawal, Dr. Wunmi Lawal, kẹ ẹ bá mi kó gbogbo orúkọ àwọn senator yín, orúkọ àwọn House of Representatives yín, Yorùbá ní Òyìnbó ní Fúlàní. Ẹ send ẹ̀ sí mi, ń máa send ẹ̀ sí gbogbo àgbáyé.
Àwọn tó ń fẹ́ ba ayé wa jẹ́ nìyẹn. Wọ́n máa kàn dín nínú iṣu o. A lè lómi wa bá ṣe fẹ́. Ẹ tún máa gba, ẹ máa gba ticket, ẹ máa gba fee tẹ máa san lórí omi tí Ọlọ́run dá wa sí. Ṣáwa la ní kí Ọlọ́run dá wọn sínú aṣálẹ̀ oko? Ṣáwa ni? Ṣé bíbi tó wọ Ọlọ́run bó ṣe ń ṣe Ọlọ́run ló ń ṣọlá? Ọlọ́run rí wa àti àyànfẹ́ tiẹ̀, ó gbé, ó fomi yí wa ká, ó fún wa lọ́rọ̀, ó fún wa lọ́gbọ́n àti òye. Àwa ń lo ọgbọ́n àti òye wa, a fi ń dábìrà. Wọ́n fẹ́ máa pa wá lórí ẹ̀. Ṣáwa lọ́lọ́run ni? Ǹjẹ́ èèyàn ọmọ Yorùbá tẹ̀ ń bá mi lórí bákan náà, ṣé àwa la dára wa ni? Ṣé bó wọn Ọlọ́run ló gbọ́lá fún wa, ló gbógo fún wa, ló gbé ìmọ̀ lé wa lọ́wọ́? Tẹ́ bá ń wá the best doctor lamẹ́ríkà, ọmọ Yorùbá ni o, ẹ̀yin èèyàn mi. Tẹ́ bá wẹ́n tó ń sebẹ̀ tó ń dùn, tẹ́ bá dé Texas, àwọn ọmọ Yorùbá ni o. Tẹ́ bá rí àwọn lọ́ọ̀yà tẹnu wọn dùn ju tèmi lọ, torí mi ò lọ́ọ̀ kankan, ọ̀rọ̀ Ọlọ́run ló wà lórí ọkàn mi. Ṣùgbọ́n tẹ́ bá ń wá lọ́ọ̀yà, ògidì lọ́ọ̀yà, ọmọ Yorùbá ni o. Tẹ́ bá wá ń wá financial expert, àwọn ọmọ káàárọ̀ oòjíire ni o. Ohun tí Fúlàní ò fẹ́ nìyẹn o. Ó fẹ́ sáyé wa di pangolo. Wọn lẹni tí ò ní rú ẹni kò lè mọ iye ẹni. Fúlàní ò ní rú wa lọ́wọ́, ẹ wá ní kó fẹ́ràn wa. Fúlàní ò ní rú wa ní ọwọ́, kò lè nífẹ̀ẹ́ wa. Envy yẹn ti pọ̀ jù, wọ́n dẹ̀ fẹ́ báyé wa jẹ́ ni. Ṣùgbọ́n tá a bá wá dákẹ́, ta ní kó máa bàjẹ́ lọ, àwọn èdìdí ọ̀run kan bínú sí wa o, torí wọn ò dá wa ní ẹrú fún ẹnì kankan. Tó bá tiẹ̀ jẹ́ pé aláwọn bàbá oníkòmọkòtọ̀, àwọn bàbá àgbàyà, àwọn bàbá tí ò mọ iye ọmọ wọn ò mọ yí wa ní. Tó bá mọ yí wa ní, àwa gan adé a máa tọ́jú wọn, a máa sábà wọn, ṣùgbọ́n bójú wa jẹ́. Ọ̀rọ̀ ranù, ọ̀rọ̀ ranù ló ń gbé dání. Mo jù ẹ́ lọ, mo dàgbà jù ẹ́ lọ, ṣẹ́yìn lọ́lọ́run wò ni? Jésù ọmọ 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 ìmí inú yín, Ọlọ́run gbé kó gba gbogbo aráyé yà. Àwọn bàbá ńlá bàbá ìwà mi, Ọlọ́run kò gbá dé fún wọn, kò gbógo fún wọn. Ìyá Jésù kò ju ọmọ 16, 15 lọ tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sí lára. Ọlọ́run rí bàbá 40, 15 lẹ, kò gbé fún wọn. Mariam, Maria wúndíá, òun lọ́lọ́run gbélé lọ́wọ́ pé kó bí ọmọ, ọmọ ológun, ọmọ lọ́yẹ̀. Ṣé báwọn èèyàn náà ló pa? Àwa ò wá nígbà kí Fúlàní kó sọ ayé wa di pangolo. Àwa ò ní gbà, àwọn ọmọ Yorùbá, a ní gbà kí Fúlàní sọ wá dolòṣì. A ní gbà kó polúṣọ ayé wa, kó pa ìran wa run. Èmi ọmọ mi á pariwo fún àjùlé ọ̀run. Màá gbé orúkọ wọn ní kọ̀ọ̀kan, màá gbé lọ sí Supreme Court of Heaven. Ọlọ́run ló ń dájọ́ àfẹ́yìn pẹ́ràn. Màá gbé yín bí ṣe ń gbé yín lọ, tí màá gbé yín lọ sí International Criminal Court. Bẹ́ẹ̀ ni màá máa pariwo yín fún wọn lájùlé ọ̀run. Bẹ́ẹ̀ ni brother mi Badmus Ọbásanjọ́ ni ọmọ àlè, ọmọ Oyejekwe, ọmọ Joseph Oyedekwe of Anambra. Ó ń fi ẹ̀yin ọmọ Yorùbá, ṣùgbọ́n gbogbo yín lè fẹ́ máa kí sí àsì bàbá oníkòmọkòtò, èkúté ilé, ajẹlójú onílé, jẹlójú àlejò, bàbá Ọbásanjọ́ o, Àrẹ̀mú Ọbásanjọ́ o. Ẹni kò ní yẹ àwọn ọmọ Yorùbá, kò ní gbé tuntun gbẹmú fẹ́yìn wa lára. Aláàárọ̀ tí ní kó dá fún yín. Ẹ ti di Secretary General of United Nations, ẹ Monitor General of Nigeria, President, ẹ ti jẹ́ gbogbo ẹ̀. Yìí tó kù tẹ́ máa jẹ ìyà lóde ọ̀run ni. Ìyà tẹ́ máa jẹ lọ́run, ayé lẹ ti máa bẹ̀rẹ̀ sí ní jẹ́. Bàbá Ọbásanjọ́, àárọ̀ yìí ti dá, ọ̀sán yìí ṣe bẹ́ẹ̀ tó ń swítà, alálẹ́ máa yí dànù fún yín ni o, torí ìka èèyàn ni yín, igi wọ́rọ́kọ́ ni yín. Bàbá Ọbásanjọ́ Olúṣẹ́gun, Ọlọ́run ò ní ṣẹ́gun fún yín. Ẹ máa kàn dín nídìí iyọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ẹlẹ́dùmarè. Ẹ̀jẹ̀ Jésù dẹ̀ ti gùn. Ìkà ni yín, bàbá Ọbásanjọ́, ọ̀tẹ̀ máa bọ́ lọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Tẹ́ bá lẹ́ burú, ẹlẹ́ẹ̀níkà lọ́wọ́, máa sọ fún yín pé ohun tí Ọlọ́run máa fi ayé yín dá, ẹ rí ayé Fẹ́rò bó ṣe rí ni? Ṣé ẹ rí ayé Nebuchadnezzar? After all, ní ṣọ́ọ̀ṣì ni tẹ́ ẹ bá mú tẹ́ máa ṣe, ẹ lọ bá ìyá Esther ibi tẹ́ ń kówó sí, á ṣàlàyé fún yín. Ẹ máa jẹ́ gbá bàbá Ọbásanjọ́. Ọlọ́run wà yín dẹni. Ó ń package ya yín, kò tí ì mọ̀ ṣe pé ti package tí Babangida ti gbélé lọ́wọ́. Babangida ò tún fẹsẹ̀ yẹn rìn, orí wíjà yẹn ló máa wà tó máa fi jáde láyé. Ṣé orí ẹ̀yin ayé ṣì wá láti tọmọlúàbí yín ṣe? Ayé ṣì wá. Ex-president Ọbásanjọ́, ayé ṣì wá láti tọmọlúàbí ẹ ṣe. Ẹ ṣeun tó dára, ẹ hùwà tó yẹ wá, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yìn ọ̀la o. President Ṣẹ́gun Ọbásanjọ́, ẹ ṣeun tó dára, ẹ ṣòtítọ́, títọ́ lójú o.
Ẹ fàánú bá Yorùbá lò nítorí ẹ̀yìn ọ̀la o. Ọmọ olódò ọdẹ, ṣeun tó dára. Ahmed Bọ́lá Tinubu, ẹ ṣeun tó dára, ẹ hùwà òtítọ́, ẹ fẹ́ àánú bá Yorùbá lò nítorí ẹ̀yìn ọ̀la o. Ọmọ olódò ọdẹ, ẹ ronú pìwàdà, ẹ̀ṣẹ̀ ló mú parun wá. Bọ́lá Ahmed Tinubu, fa Yorùbá mọ́ra o nítorí ẹ̀yìn ọ̀la o. Bàbá Zainab, bàbá Abibat, bàbá Ọláyínká, bàbá Ṣèyí, bàbá Zainab, ẹ ṣòtítọ́ o, ẹ hùwà tó dára o, ẹ wá fàánú bá Yorùbá lò nítorí ẹ̀yìn ọ̀la o. Ẹ fi àánú bá wa lò. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ wà ní Senate, ní House of Representatives, ní tẹ lọ́wọ́ ní tẹ lọ́lá ní tẹ ń ṣayé wa rádaràda lódòdó, tẹ rí nǹkan tí àwọn Fúlàní ṣe tí gbogbo yín kẹdẹpẹ àtẹ̀yìn tẹ pẹ́ra yín ní lọ́ọ̀yà SAN, self-aggrandized nuisances. Majority of you, ẹ mọ̀ tó yẹ kẹ́ ṣe, kẹ́ ti gbéwèé láti bí ọdún 11 sẹ́yìn. Amalgamation of 1914 ó ti polúṣu, ó ti expire 11 years and 7 months ago. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ fẹ́ sọ sí, ẹ fẹ́ sọ sí, nítorí pé ẹ fẹ́ máa jẹ nídìí ìbàjẹ́, nídìí mọ̀dàrú, ẹ fẹ́ máa jẹ nídìí mọ̀nàfìkì àgàbàgebè, ẹ dẹ̀ fẹ́ máa ba ayé wa jẹ́. Ẹ dẹ̀ rò pé Ọlọ́run àjọkọ̀ máa wò yìí. Ìgbésílẹ̀ ayé tí ẹ̀ ń gbé yìí kò ní rọrùn fún yín o, kò lè rọrùn o. Tó bá wá rọrùn fún yín, àwọn àtúbọ̀tán yín ò lè gbádùn. Ọlọ́run yóò bẹ ẹ̀ṣẹ̀ yín wò láti ìran kínní yín tí dédé ìkẹta àti kẹrin, mo fi karùn, mo fi kẹfà lé lórí nínú ẹ̀yin tẹ́ kórìíra wa. Àwa kọ́ la dára wa, Ọlọ́run ló dá wa, ló fún wa ní iyì ọlá, òye, ìmọ̀, làákàyè, ìwà pẹ̀lẹ́. Àwọn kì í ṣe panipani, pànìyàn pànìyàn o. A kì í ṣe ọmọ Yorùbá ò kì í ṣe abámàlúù sùn o. A practice bestiality. Àwọn tó ń practice ẹ̀, ẹni ègbé ni wọ́n, ẹ̀dẹ̀ tí mọ̀ wọ́n. Àwa ò bá màlúù sùn o, èèwọ̀ ni. Ṣùgbọ́n àwọn tó ń ṣe, wọ́n ń ṣe, wọ́n lè mú jẹ, ó kù kókó lọ́hùn. Àwọn ò kì í ṣe ọmọ panipani, pànìyàn pànìyàn o. Àwọn tó ń ṣe, ẹ̀ mọ̀ wọ́n o. Boko Haram wà bẹ́ẹ̀, ẹ bá wa wá solution sí. Ẹ gbójú sọ̀rọ̀, ẹ ṣe wípé kò kàn yín, torí pé Boko Haram ti gbé yín, kò gbọ́mọ yín, kò gbéyàwó yín. Ṣùgbọ́n máa sọ fún yín pé láláì jẹ́ pé Boko Haram gbé kankan nu yín, ẹ ní nísinmi o. Ewé ojú omi ni yín, ẹ ní nísinmi. Níbi tí ọmọ Yorùbá kan ò bá ti nísinmi, gbogbo yín ò ní nísinmi. Níbi tí ọmọ Yorùbá àti rówó ná tí ò rí jẹ, ẹ máa jẹun, ẹ ní yó, ẹ yó tó máa polúṣu nínú yẹn náà. Tẹ bá wálé yó tó ẹ fẹ́ jàràkàrà, ọ̀nà lẹ́ máa dá o. Too much of everything is dangerous. Tẹ bá lówó kọjá, be careful. Tẹ ẹ lọ ní ọ̀nà tó yẹ kẹ́ ná fún àwọn ọmọ tí owó yẹn belong to. Tẹ bá lé àwọn ọmọ yín lẹ́yìn fẹ́ ná fún wọn, kò ní fùnà o, kò ní fùnà. It is going to be effort in futility. Ẹ máa ná ní kò ní dùn mọ́ yín ná, ẹ máa ná ní ẹ̀ ní rere, ẹ máa máa gbèrè ìtìjú ni. Bàbá Tinubu, ẹ̀yin ni mò ń parọ́kọ̀ fún. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó graduate òrìṣà 100,000, ẹ̀ ń ralé $2.5 million fáwọn ọmọ yín onímọ̀kùmọ̀kùn rádaràda. Àbíbàtù, Àbíbàtù yín ṣẹ́ ti rí? Ẹ lọ wò dáadáa, ó ní the psychiatric help, but ìmàlẹ́ ni yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní kéyà sí fún kẹ máa ké kùrì sí you because ọmọ gidi ti lọ. Bọ̀tọ́ láti rí bẹ́ẹ̀, èrè ẹ̀ṣẹ̀ yín lẹ̀ ń jẹ, lẹ̀ ń rí lára àwọn ọmọ yín yẹn. Ẹ̀ ń ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ̀ ń sàṣì bàbá Tinubu, ẹ̀ mọ pàtẹ́ kó tẹ bá tiẹ̀ sọ fáyé pé ẹ̀ mọ nǹkan kan pẹ̀ ṣe bọ́lọ́run rí yín. The all knowing God, the all seeing God, the all present God, the Alpha, the Omega, the horn of salvation, the Holy One of Israel, ṣé bọ́ rí yín? Tẹ bá tiẹ̀ rò kójú àwa fọ́, ẹni tó dá ojú, ṣé kò tún ní rí yín ni? Ṣé bójú náà ló gbé lẹ́yìn náà lọ́wọ́? Agama lizard. Ẹ wá ń ṣe mọ́kun mọ́kun, rádà rádà, játi játi, torí pé Ọlọ́run gbọ́lá fún yín, ó ń gbà á. Abẹ́rẹ́ pé Ọlọ́run ò lè gbà lọ́wọ́ yín ni. Ó gbà lọ́wọ́ kí Sọ́ọ̀lù ọmọ Kish, ìran Benjamin, tó jáde lára Jacob, ó jáde lára Jacob, tó jáde lára Isaac, Isiaka, tó jáde lára bàbá wa Abraham, Ibrahim. Ó gbà lọ́wọ́ ẹ̀, ó tún wé sí ẹ̀ dànù. Adolf Hitler ńkọ́? Ó pokùnso gbẹ̀yìn náà ni. Àyítọ́fẹ́lì ńkọ́? The strategist, ẹni tó ń fúnyàn ládvice, tó ń dàbí pé Ọlọ́run ló ń fúnyàn, ó pokùnso ni o. Bàbá Tinubu, dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀ yín o, dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀ yín. Bàbá Tinubu, ẹ̀yin kọ́ lẹ dára yín. Ẹni tó dá yín wò yín, ó dẹ̀ ń pàrokò fún yín, ó ń fún yín ní okùn tẹ́ máa fi súnmọ́ òun bọ̀, tó dàbí pé okùn yẹn fẹ́ fi hàn gara yín. Be my guest. Tó bá jẹ́ pé tẹ́ fẹ́ nìyẹn, àbá yín ṣàmì sí ẹlẹ́ẹ̀bímọ, ẹ̀ ń wo wájú, ẹ̀ wẹ̀yìn yín. Buhari ti kún sìn, àwọn mẹ́ni èèyàn ló jáde ló ń lùlù pé olóríire ni, olórí burúkú látàyè lọ sọ́run ni. Tẹ́ bá jẹ́ pé Ọlọ́run ṣe ojú inú yín, ẹ mọ ibi tí Buhari gan wà tẹ́ ẹ bá ṣọ́ra ṣe. Bàbá Tinubu, mo sọ bẹ́ẹ̀. Ọbásanjọ́, mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá Afẹ́ Babalọ́lá àtẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, olówó, ọlọ́lá, onípò, tí ẹ bá lọ wọlé tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, ayé yín ò ní bẹ́ ṣúọ́ o, ayé yín ò lè bẹ́ ṣúọ́. Kì í ṣe pé mo fi bú yín o, bó ṣe máa rí nìyẹn o, torí Ọlọ́run kì í ṣe alábòsí, kò ń ṣe mọ̀nàfíkì. Ayé yín ò lè, ó máa polú ṣo ní, máa polú kó ní. Wọ́n lẹ ti bá yé jẹ́. Bàbá Ọbásanjọ́, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, ẹ fẹ́ gba ìlọ́wọ́ ọmọ Yorùbá, ẹ ń lọ kí ìsì àṣà àwọn Fúlàní. Ayé yín àákọ history, àṣẹ story, ṣùgbọ́n ayé yín ò lè yìí tẹ́ máa jẹ́ gbẹ̀yìn, kò lè dá tó ti ìwájú. Olúwa máa ó máa yànnà yín ni, torí àgbà òṣì ni yín, àgbà àyà ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí sí àsì bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ ń sọmọ Yorùbá o. Anambra náà ti wá, ọmọ Òyejekue, ọlọ́pàá Joseph. Wọ́n ní ìyá àwọn wá láti kínní ẹ, mo gbọ́ pọ́n nínú pé allegedly nìyá yín ti wá. Bí ẹ tó bá qualify fọmọ Yorùbá àti adopt Nupe as Yorùbá, kò ṣe nǹkan. Ṣùgbọ́n àmọ́ wípé Nupe nìyá yín ti wá. Tẹ bá fẹ́ tẹ lówù ló ti wá. Tẹ bá tiẹ̀ fẹ́ kẹ ní Lagos State, ṣe bí five and five yín, bí six yín ni máa pè ní olóhùn náà. Lagos State, ó ti jókòó sí gbogbo dúkìá Lagos State tó máa jóná mọ́ ń dì, tó máa gbóná kòkò kòkò ní gbé omi kó tún gbẹ̀yìn sẹ́yìn. Ẹ lè jókòó lé wa lórí kẹ́ tó máa mú wa pa. Ẹ lè gbowó wa kẹ́ tó máa fojú wa gbolẹ̀. Ìkan lẹ máa mú, ìkan lẹ máa mú. Bàbá Ọbásanjọ́, Adékúnlé, olọmọlódò ọdẹ, ọmọlódò orin, o lè má gbowó wa kó tó máa gbé wa pa fún Fúlàní. Ìkan ló máa ṣe, ṣùgbọ́n ìkí tó bá ṣe tí ò bá tẹ́ Ọlọ́run lọ́rùn, wàá jẹ́gbẹ́ o. Bó ṣe máa rí nìyẹn, kò tún ní ìpadà. Ẹ̀yin ará mi, internal generated revenue ẹ̀yin South West, 46% of the entire collection. Nínú 46 yẹn, nígbà tí federal government máa wá pín owó fún yín ní South West, 16.7% lọ́n gbélé yín lọ́wọ́. Ẹ̀yin lẹ̀ mọ́wọ́ wọlé jù. Lẹ́yìn ẹ̀yin tẹ̀ mọ́wọ́ wọlé jù, bẹ́ẹ̀ for one reason or the other, wọ́n ń fún àwọn South South, wọ́n tún fún wọn lówó. Kí ló dé tó ń fún wọn lówó? Nítorí pé ìbẹ̀lẹ̀ epo ti ń jáde. Àwọn ló yẹ kán lópo wọn, wọ́n ti bàdó omi wọn jẹ́. Àwọn olórí burúkú Fúlàní tó ọmọ bí tó ń tọ̀ sí. Wọ́n ní 23. Dasuki, bàbá Ṣètánì of Sokoto, ó ní 23 oil wells. Ìrandínà bàbá ńlá bàbá ẹ̀, epo kan ò jáde, gallon epo ò jáde nílùú wọn, but ó ní 23 oil wells. Orí ọ̀rọ̀ oil wells náà lẹ́pa sáré wíwá sí, làbáṣà pa sáré wíwá sí. Ẹ wá ní ó fẹ́ da fún yín. Tára ara ọba ní kó da fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó sùn. Alálẹ̀ máa yí dànù mọ́ yín lórí ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú pé káyé wá rí báyìí. Èmi náà máa 70 years old next year. Ṣébi tó yẹ kí n wà nìyí? Ẹ wá jókòó, ẹ ń ṣòwò wa mọ́kùmọ́kùn, ẹ ń ṣe yamayama, ẹ ń ṣe rádaràda, ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹni ká jókòó sẹ́yìn odi ká máa rùn pakalẹ̀. Irọ́ lẹ pa. Olúwa máa yànnàná yín ni, Olúwa máa dáná sí yín nídìí ni. Ẹ̀yin kan ti rúgí ọyìn ọkọ ẹni tó máa bá yín sọ̀kalẹ̀. Ṣẹ́rẹ́ mi yìí o, n tó bá wù yín kẹ́ lọ ṣe o. Ọlọ́run bẹ lẹ́yìn bíi ké o. N tó bá wù yín ni kẹ́ lọ ṣe. Èmi ò nẹ́nì kankan bẹ́ẹ̀ nù yín. Mo ti sọ fájùlé ọ̀run pé kán kápá yín. Àwa ò lè kápá yín, but àwọn àjùlé ọ̀run á kápá yín, torí ẹni àánú ni yín, ẹni òfò ni yín, ẹni yẹ̀yẹ́ ni yín. Ẹ̀fẹ́ yìí àti gbé yín, àti gẹ̀rẹ́sì yín, àti bẹ̀bẹ̀, àti ké ẹlẹ́ẹ̀ní gbọ́. Wọ́n ti lọ́mọ ẹni, ọmọ orí ẹni nìyẹn, àti gbé yín sí bẹ́ẹ̀dì, ẹ máa jábọ́ ni, torí pé ọmọ ẹni ni yín. Ẹ̀yin ọmọ àlẹ́, ọmọ wọn kíran Ẹ̀ ń fọwọ́ sí júwèlé bàbá ńlá bàbá yìí. Ẹ lẹ́fẹ̀ẹ́ bá yẹ wá jẹ́, irọ́ lẹ pa. Ẹ lè ṣayé wa di pangolo. Ayé wo ò ní polúṣu nítorí tiyín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí pé kí ọmọ Yorùbá ògidì tá máa ká máa jìyà. Ẹ ṣé, brother mi Kúnlé, ẹ ṣé, mo ń yá yín, mo ń gbọ́ yín. Ẹ ṣé, ẹ̀yin náà lẹ́ ń kí mi láyà. Ẹ̀yin àtọ́lọ́run lẹ wà lẹ́yìn mi tí mo fi lè sọ̀rọ̀. Ẹ ṣé. Olúwa máa mú wa dání, a máa délẹ̀ lérí. Àwọn tó ní ká má délẹ̀ lérí, tó fẹ́ máa mú wa pa, àwọn là ní bàtà bá débẹ̀, à ní rí wọn tọmọtọmọ. Gbogbo ọ̀ràn wọn lọ́lọ́run máa finish bó ṣe finish ayé King Saul ní Israel. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ, tẹ́ gbé ẹsẹ̀ yín sí wa lọ́rùn, tẹ́ di albatross around our necks, tẹ́ láàní lọ, tẹ́ gbé wọlé wa lórí, ẹ̀yin kò lọ́ọ̀bì kankan. Tó bá yẹ Ọlọ́run Ẹlẹ́dùmarè, àrí ìró àlá, Ọlọ́run alápá kábíkábí, bàbá wa alágbádá aná, àríjà má sà, arógun má ṣọ̀lẹ, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ inú ọ̀fìn, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, òun ni Ọlọ́run tá gbójúlé. Á bá wa kó yín lọ sínú aginjù, á ṣáná sí yín, ẹ̀ di gúgúrú. Tí ò bá kó yín lọ sínú aginjù, á kó yín wọnú omi, ẹ̀ rì síbẹ̀, kò sẹ́ni tó máa rọ́kù yín. Tẹ́ bá láàní lọ, ẹ ti dáràn. Èmi yìí o, ẹ lọ bí Ọlọ́run o. Ojoojúmọ́ ni máa ń ké sí lọ́rùn o, ó dẹ̀ ń gbọ́ o. Àní ó ti tó, ṣe ń tó fẹ́ nìyẹn. Wọn ò tí ì sọ fún yín nígbà táwọn dókítà sọ pé mi ò lè bímọ, kò lè bímọ. Mo ní dókítà ò mẹ́ni tó máa sọ o. Ṣọ́ṣẹ́ dókítà ló pé rẹ wàá lọ tún ṣe research lórí tèmi o. Èmi máa bí ọmọ yẹn o. N tó bá mọ̀ ṣe kó tètè yá máa lọ ṣe. Nígbà tẹ́mi pẹ̀lú dókítà sọ tiwa tán, mo lọ kọjú sí bàbá mi pé, "Bàbá mi, ìwọ ló sọ pé there will not be barren in the land o. Mo ti fọ́kọ o, ọmọ gbọ́dọ̀ jáde, kò dẹ̀ sọmọ àbọ̀. Ó ń láti jáde nítorí ọmọ aláṣẹ ni mí." Mo kẹ́ sí bàbá mi lọ́rùn, gbogbo tó bá gbà, mo ti sọ fọlọ́run pé ni màá fi ṣe. Mo bí ọmọ yẹn o, mo bí o. Nítorí náà, ilẹ̀ Yorùbá ó máa dúró, a máa gbà, a máa ṣoríire. Gbogbo àgbáyé, ẹgbọ́n tí mo sọ fún yín, gbogbo àgbáyé a máa wá wò wá, wọn á lànà. Nígbà tá a bá gbà tán, àwọn olórí burúkú kan wọ́n máa yọ́ dànù ni o. Tán ò bá polúṣo, wọn á kọwọ́ ọmọ wọn bá ṣọ. Tán ò bá dẹ̀ kọwọ́ wọn bá ṣọ, àjọ máa wọ ṣòkòtò kan náà ni. Kéèyà bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó rí yín pé ìgbẹ́ ọmọlúàbí, ẹ máa jẹgba ní tẹ́ ẹ bá follow rule of law. Ẹ jẹgba ọkẹ́ padà síbi tẹ́tí wá pé ẹ padà, ẹ jẹgba ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ibà nǹkan tí mo mú wá fún yín, but mo fẹ́ kẹ́ mọ̀ yín pé ní Nàìjíríà, the contraption we call Nigeria, the expired amalgamated country, ẹ̀yin lẹ́ ń sanwó ju o. 46% of the entire revenue ẹ̀yin lẹ́ ń generate yẹ. 16% ní federal government ń fún yín, 16.7. So tẹ́ bá jókòó, tẹ́ fẹ́ kàn jẹ ayé yín mọ́ ayé tí yín bá yín o, ẹ ní nọ́mọ̀ mi ò sọ fún yín o. Mo ti ṣí yín létí ń gbọ́n sí. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún federal government pé out there, when we bring in the largest amount of funds, táwọn gba ẹ ń fún wa ní tẹ́sẹ̀rẹ́ bí ọmọ tẹ́bí ń pa, a lè gbá o. Kẹtùrì kẹrì negotiate láàrin ara yín, kẹ jẹ́ kí orí yín fọ́ fa ipò. Àwa ò ní ṣiṣẹ́ kẹ́nìkan jẹ́, a ní kọ́lé kẹ́nìkan gbé. Otherwise, gbogbo àwọn tó bá fẹ́ gbé ilé táwa kọ́, ó máa wọlé wọn lórí ni. Tó máa náwó wa bí ẹlẹ́dà, kò ní fùnà fún wọn. Who does that? What kind of other nonsense? Ẹ make $46 nínú 100, àwọn kan make $5. Àwọn tó wá make $5 yẹn, nígbà tó máa pín owó, wọ́n pín 25 fún wọn, wọ́n pín 29 fún wọn. Ẹ̀yin tẹ́ wá make owó tó jù lọ, wọ́n fún yín ní $16. Ṣe ni pé àwa gan mathematics wa ó fẹ́ polúṣu. Ẹ̀ make $146 nínú 100, nígbà tó máa pín federal, wọ́n kó 16 lẹ́yìn lọ́wọ́. Ṣé àṣejèrè nìyẹn? Á dẹ̀ láti ṣe àṣejèrè. Ọmọ aláṣẹ ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ olóde ni wá. A kì í ṣòpònà, a kì í ṣalápá akẹ́ alápá arin ni wá. Ìní wá dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ fún wa. Kò ní jẹ́ pé àwọn olórí burúkú, àwọn panipani, àwọn pànìyàn, àwọn ọmọ àlè tí wọn bá ńlá bàbá wọn tó pé panipani ni wọ́n kọ́ máa fi búrẹ́dì jẹ wá lómi ọbẹ̀. A ní gbà o, torí náà pínpín náà Olúwa ti pín. Tẹ́bálẹ̀ ní jẹ́ ká lọ, ìdí ẹ̀ lè máa kú sí, àwa dẹ̀ máa lọ. Ẹ̀yin ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ojú báyìí lọ. Mo fẹ́ lọ́hùn sí yín. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Màá máa rí yín bá. Èmi lọ́mọ ìyá yín, èmi làbúrò yín, ẹ̀gbọ́n mi nínú yín, èmi lọ́mọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Ọmọwùmí Lawal. Màá máa rí yín bá. Can have a wonderful week. I'm gonna have an amazing one too. Olúwa tún jẹ́ ká tún ríra. Ó dàbọ̀, ẹ̀yin ará mi. Ẹ ṣé, bye bye.
And I have different different colours. Tí bá sọ fún yín pé mo ní colour lóríṣiríṣi, mo ní champagne gold, mo ní pure gold colour, gbogbo ẹ̀ ló wà.
Mo wá ní wọn ní different different sizes. Kò sí size tẹ́fẹ́ tí ó sì. Tó bá wá jẹ́ àdìrẹ náà lẹ́fẹ́ yín, mummy mi, mo ti ní àwọn àdìrẹ ó kọjá bẹ́ẹ̀ ní style lóríṣiríṣi. Mo ní ṣòkòtò àtẹ̀wù, mo ní skirt and blouse, mo láwọn kaftan gown, mo ní gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Èyí tẹ́ bá ti fẹ́, èyí tẹ́ bá ti fẹ́ ni. Mo ní tàwọn ọkùnrin náà lóríṣiríṣi, mo ní tàwọn boys, mo láwọn ṣòkòtò níkà tó máa ń rán ní dàńṣíkí fún àwọn ọkùnrin. Mo dẹ̀ láwọn oníṣòkòtò gígùn, mo ní bùbá àti ṣòkòtò tó kóṣẹ́ sí. Mo ní àwọn aṣọ yẹn lóríṣiríṣi, ó pọ̀, ó yàpá bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Any country tẹ́ bá wá wà, máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ àwọn materials tí mo display nísìn, àwọn àdìrẹ wà, àǹkárá wà, damask wà, aṣọ òkè wà, gbogbo ẹ̀ ni mo ní lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jọ̀ọ́, patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ojú òní tìyìn ẹ ní báwọn wà kísà kẹ́yìn aṣọ láyé yìí. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní fi lé yín ṣe bùgbé. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá patronize mi, ọjà mi ò wọ́n. Ṣẹwárí for now, mo ṣe sales. Àwọn aṣọ kan sì wà bíbá yìí sìn, both shipping àti gbogbo ẹ̀, $50 ni. Mo dẹ̀ ní àwọn oní $20 náà, mo ṣe sales lọ́wọ́. Irú àwọn aṣọ tí mo fi ṣe sales lọ́wọ́, àwọn ní bíbá, àwọn ní bíbá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rà náà àwọn set àwọn aṣọ, ẹ rí i pé yes, sales ló lọ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ bá sanra, tẹ́ bá ga, tẹ́ bá lo size 16, 18, òun nìyí. Very beautiful o. Ankara with aṣọ òkè, aṣọ òkè ló wà níwájú ẹ̀, ó wá jẹ́ àwọn ankara two colour. Òun ni mo fi wọ́n ṣe sales lọ́wọ́, $50. Any country tẹ́ bá wà, má bá yín ship ẹ̀ síbẹ̀. Sales lọ lọ́wọ́ lórí eléyìí báyìí. Ẹ jẹ́ túmù mi wá. Same thing eléyìí náà, sales wà lórí ẹ̀, sales wà lórí eléyìí náà. Very beautiful. Ẹ̀yin tẹ́ bá lo size 16, 18, àwọn size yín ni. Sales ń lọ lọ́wọ́, sales ó ń lọ pàṣípàṣẹ lọ́wọ́. Same thing, another one tún lélẹ́yìí náà, mo ń ṣe sales lọ́wọ́. Ẹ jẹ́ bá mi ṣí ètò ẹ̀ ní dáàmú ẹ̀ ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, mo nídìí owó sales. Ẹ wo bó ṣe fine. Gbogbo ẹ̀yin tẹ́ bá ga, tó yẹ pé ẹ kiri àwọn aṣọ tó máa balẹ̀ dáadáa fún yín, gbogbo ẹ̀ ni mo ní. Eléyìí sìn yìí ó pé méjì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fi káàkó, very beautiful gown. Ah, gown imú, yes. Tẹ́ bá wọ̀ tán, ẹ máa mọ̀ pé yes, aṣọ lẹ́wọ̀. Èèyàn kì í gbókèrè mọ́ dúdú ọbẹ̀. Gbogbo àwọn tí mo tún yìí sí, gbogbo ẹ̀ náà ni mo tún ṣì máa ká padà sí inú nylon. Òun nìyí, ṣẹ́tìrì. Ẹ wo eléyìí náà, ẹ wá aṣọ, ẹ wo bó ṣe fine. Ó ní gèlè o, gèlè ẹ̀ dẹ̀ tóbi, gèlè ẹ̀ ní lápò ẹ̀, very big gèlè, gèlè tó tóbi gan ni gèlè tẹ́ ń wò lọ́wọ́ mi. Gbogbo àwọn aṣọ mi yẹn ló ní gèlè, tí gèlè wọn dẹ̀ tóbi. Gbogbo àwọn tí mo ti kọ́kọ́ fi wọ̀nyí yẹn náà, gbogbo ẹ̀ ló ní gèlè, gèlè wọn dẹ̀ tóbi dáadáa. Gèlè tẹ́ máa rí wé, tó máa tó yín wé ni. Òun ní sales wà lórí eléyìí náà. Small small money ni mo ta àwọn báyìí sí, mo ṣe sales lọ́wọ́. Àwọn míì tún lélẹ̀, àwọn míì tún lélẹ̀, sales wà lórí eléyìí náà, sales wà lórí eléyìí náà. Sọ èyí tẹ́ bá fẹ́ wọn, òun nìyí. Ṣe rí wọn dáadáa? Gbogbo àwọn aṣọ yẹn fine. Ẹ̀yin tó bá yẹ pé àwọn aṣọ tí mo fi ṣe sales lọ́wọ́ lẹ bá fẹ́, ẹ̀yin ẹ pè mí pé Lady K, mo fẹ́ràn náà àwọn aṣọ tó fi ṣe sales, máa kó wọn jáde fún yín. Ó pọ̀, ó yapa. Àìmọye mi gan tá àti ẹ̀kọ́ sáńgà tó yẹ pé mo kàn pack wọn sí inú ilé síbẹ̀ ní. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn aṣọ sales, ẹ pè mí, ó wà available. Ṣé gbogbo àwọn aṣọ yìí, kò sí occasion tẹ́ lè wọ̀ lọ. Ẹ lè wọ̀ lọ sí party, ẹ lè wọ̀ lọ sí office, ẹ lè wọ̀ lọ church, ẹ lè wọ̀ lọ sí mosque. Kò síbi tẹ́ lè lọ àwọn aṣọ mi lọ. Gbogbo àwọn aṣọ mi ló fine. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí, àgbo diabetes, àgbo manpower, manpower tẹ̀ ti tọ́nà, but tẹ́ bá ní ìdẹ̀, máa fún yín phone number wọn. Ẹ pè wọ́n ní Nàìjíríà, ẹ order ní Nàìjà. Nàìjà lẹ máa ti order manpower. Gbogbo ẹ̀yin tẹ́ bá dìde ẹ̀, òun ni jẹ̀díjẹ̀dí ajẹ́bíidán. Ẹlòmíì, ìgbẹ́ ẹ̀jẹ̀ ló ń yà. Ẹlòmíì, okó ẹ̀ ti kú. Ẹlòmíì kọ́ máa do látẹ̀ní dọ̀là, ó kàn máa wà bọ̀rọ̀ gidi sórí bẹ́ẹ̀dì ni. Jẹ̀dí ti pa gbogbo mọ̀rá mọ́ lára, ara òun mòfù mọ́. Obìnrin mi wà rí òun mòfù mọ́. Ọkùnrin míì náà báyìí, ó dìgbà tẹ bá fẹ́ rò má sí ayé ẹ̀ pa, tẹ wá sọ okó ẹ̀ di lollipop, tẹ bẹ̀rẹ̀ sí ní la, tẹ mú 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 pọ̀pù ẹ̀ pọ̀pù ẹ̀ ló máa tó dìde. Iṣẹ́ akọ̀jẹ̀dí ni. Gbogbo ẹ̀yin tẹ bá wà ní position yòówù ni abẹ́ẹ̀ tó tẹ̀ yẹ pé tí nǹkan ọmọkùnrin yín bá dìde tán, ó máa tètè wálẹ̀. Àgúnmu man power tẹ máa wúlò láti iléeṣẹ́ T Health Natural Herbal, ó wà available, but mi ní mọ́ ní Canada, ó ti tán. So tẹ bá pè mí, máa fún yín ní phone number wọn, ẹ rà ní Nàìjíríà. Tó bá jẹ́ ti diabetes, mi mọ́ bí diabetes ọ̀hún ṣe pẹ́ tó ń body yín. Tó bá jẹ́ diabetes tó ti pẹ́ lára ni, two pack lẹ́nìdá ti lò, two pack.
Lẹ máa lò. Tó bá wá jẹ́ wípé tí ò ti pẹ́, one pack ni, kẹ́ tètè pa, kó tètè padà síbi tó ti ń bọ̀, kẹ́ má gbúròó ẹ̀ mọ́ láyé àti láyé. Diabetes kì í ṣe nǹkan tó dáa o. Diabetes, àìsàn burúkú ni. Ó dẹ̀ kọ́ mọ̀ gan l'abroad. Kò dẹ̀ sí nǹkan tó kọ̀ sí ẹ̀ bí kò ṣe gbogbo àwọn nǹkan tá à ń jẹ yìí, àwọn ló fà á táwọn èèyàn fi ní diabetes. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá nílò oògùn diabetes, òun ní àjẹbídán tó confirm. Bákan náà, oògùn high blood pressure, òun lélẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, anywhere tẹ́ bá wà, anywhere, bàbá yín send ẹ̀. Anywhere tẹ́ bá wà, tẹ́ bá need àwọn spiritual items, ṣé lọ́fíńdà lẹ́fẹ́ ní àbí irú èwo lẹ́fẹ́, ẹ̀yẹ kàn sọ fún mi. Any spiritual items tẹ́ bá fẹ́, àwọn lọ́fíńdà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà. Ẹ rí mo ṣe lọ kó lọ́fíńdà wá, ó ti pọ̀jù tí mo kó sọ́wọ́. Yéè, ó ti pọ̀jù tí mo kó sọ́wọ́. Àwọn tí mo fi ṣe sample síta ni mo lọ kó wá. Òun ni seven seven lélẹ̀, lọ́fíńdà lóríṣiríṣi, Divine Grace. Bí ó yẹ ṣe ń rí ńlá láì bẹ́ẹ̀ náà làwọn small small size, medium size wà. Gbogbo sizes ni mo ní. Miss Paris ní lápáta lélẹ̀, òun nìyí. Medium size wà, small size wà. Chairman nìkan ni kò ní small, but mo ní chairman tó jẹ́ pé eléyìí báyìí sìn kò tí ì sí iṣẹ́ ń bẹ̀. Ẹ lè ra kẹ́ ṣiṣẹ́ sí fún ara yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ tó ní iṣẹ́ nínú, ajẹ́bíidán confirm one. Tẹ́mi bá ti gbé fún yín, the only thing tẹ́kọ̀ máa bá mi ṣe sí ni pé tó bá ti dọ́dọ̀ yín, ẹ máa ju owó sínú ẹ̀. Ó depend lórí currency tẹ́ bá ná nílùú bí tẹ́ bá wà. Ẹ máa bá mi jù sí. Tẹ́mi bá ti parí iṣẹ́ sí tó tí mo gbélé yín lọ́wọ́, kẹ́ wá wo títóbi ìyanu Ọlọ́run. Ẹ kẹ́ wá mọ̀ pé yes, Jésù lọ́ba. Ó ń wòsàn, ó ń gbàlà, ó ń jí òkú dìde, ó ń bùkún ẹ̀dá, ó ń sọ oníròbìnú jẹ́dá láyọ̀. Jésù ni ajẹ́bídán, ó confirm, ó wà. Bákan náà, àwọn Holy Michael, ẹ lè lò wọ́n fáwọn nǹkan ìṣẹ́gun. Tẹ́ bá fẹ́ àwọn lọ́fíńdà tẹ́ lè lò fún back to sender, ó wà available. Tó bá dẹ̀ jáwé lé ìkórè tí ń dé nsìn, tẹ́ bá fẹ́ rajà kórè, tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà, mo ní lọ́lọ́kan òjọ̀kan. Àbẹ́ fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní church, gbogbo ẹ̀ ló wà available. Òun ní ọ̀nà ńlá lélẹ̀, ọ̀nà gbogbo wa ló máa là sí ibi owó, ọmọ, àlàáfíà àti ẹ̀mí gígùn. Olóore ní ìlà oòrùn, oòrùn gúúsù àtàríwá wá wa rí. Òun tún lélẹ̀, miracle, miracle ni mo fẹ́ nínú ayé mi o, lómi jẹ́ mi nù, Jésù fẹ̀yìn sí mi lẹ́nu. Òun lélẹ̀, miracle lélẹ̀. Òun ni back to sender, òun lélẹ̀. Mo tún wá láwọn lọ́fíńdà kan tó jẹ́ back to sender náà ni mo pè wọ́n. Àwọn yẹn, iṣẹ́ ló wà nú ẹ̀. Mo ní ìwé lè tó ní iṣẹ́ nínú. Mo tún wá ní another type of back to sender tó tún wá jẹ́ fún iṣẹ́, tó sì combined iṣẹ́. Ẹ kọ̀ra bá mi spray ẹ̀ sára yín báyìí, ẹ lò ó sùn àbí kẹ́ lò ó jáde, kíbi kó padà sórí oníbi. Gbogbo monitoring spirit tó ń bá yín wọlé, tó ń bá yín jáde yẹn, tí wọ́n ti bá wọn, wọ́n ti rógo. Bákan náà, àwọn ọṣẹ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin tí ẹ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò fún ìgbéyàwó, ṣẹlẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí, different different cases, àwọn cases tó lágbára ni mo kàn ṣáà ṣe kíni ni mo kàn come across. Kò sì sí nǹkan tó lè lágbára níwájú Ọlọ́run tọ́lọ́run ò lè ṣe. Bẹ́ẹ̀ ni. So mo ń fi àsìkò yìí sọ fún yín wípé kò ṣeé dúró wò. Èèyàn ẹni tó bá dákẹ́, ta lè máa bá dákẹ́. Ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Ṣe ilé ayé ta wà yìí, ilé ayé ta wà yìí, èmi gan bí mo ṣe jẹ́ ẹni ẹ̀mí tó máa jòkó gbà mí, àmọ́ tún bẹ́ẹ̀ ìpolówó àwọn wo ló ń ṣiṣẹ́ yìí. Ó ní ohun tó lùwà máa sọ fún mi pé kí ló dé? Èèyàn tó rò tiẹ̀ á rí tiẹ̀ rò, èèyàn tó bínú sí á bínú sí ẹ, èèyàn tó ò tiẹ̀ mọ̀ rí gan, tó kàn ń rí fọ́tò ẹ̀ àbí tó kàn ń gbórúkọ ẹ̀, á máa bínú sí ẹ. Ká má wàá sọ ogun ìran, ogun family, ogun abánirìnrìn àjò. So ogun wà lóríṣiríṣi, kò ṣeé dúró wò nílé ayé yìí. Ẹ̀mí ológun èmi kẹ̀ ṣọwọ́ ni ò sí ní ṣé kí ogun wà. Ọ̀nà tó ń gbà fi ń ṣiṣẹ́ lèyàn ò mọ̀, téèyàn ò fura sí. Èèyàn ti wò pé òun ti ní owó, so kò jẹ́ kó mọ̀ wípé ogun kan ń ja òun ní ibì kan. Kò sẹ́ni tí ò ní rí one or two challenges tó face, kò sí. Bẹ́ẹ̀ ni, àdọ́tọ́ ni kọ́ lọ́ má jẹ́ kárí nílé ayé yìí. Kò sẹ́ni tí ò ń rógun. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò fún àdúrà, ìṣẹ́gun, ojú rere àtàánú, aṣínà, ìbùkún, ògo ńlá, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àwọn nǹkan àdúrà tí màá gbé fún yín ní orúkọ tí Bàbá, tọmọ, tí Ẹ̀mí Mímọ́, tí ẹ dẹ̀ máa rí iṣẹ́ ọba tó dá ayé àti ọ̀run, tẹ́ máa mọ̀ pé yes, Jésù lọ́ba, ó wà available. Ẹ̀yin tí marriage yín bá break, àwọn nǹkan tẹ́ lè lò, kò easy o, kò sọ́kọ gidi ta o, ọkọ wọn ní ta o. So my advice, ẹ má fọkùnrin ṣakọ o. Ṣé rí, ọkùnrin sì lè fobìnrin ṣakọ. Ọkùnrin tó bá dẹ̀ padà fobìnrin ṣakọ náà, Ó lè padà wá rí obìnrin tó máa like, tó máa nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n kó wá jẹ́ wípé èní ìjà, ọ̀la ìjà ló máa máa ṣe. Ìjà, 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 ìjà ló máa máa bára wọn jà lójoojúmọ́. Kì í sì ṣe pé ìyàwó ò ní nífẹ̀ẹ́ ọkọ, ó máa nífẹ̀ẹ́ ara wọn gidi, ṣùgbọ́n àlàáfíà máa jìnnà sínú ilé yẹn. Ìjà ni ní gbogbo ìgbà. Tó bá bí ìyàwó pé kí ló dé, á ní mi tí ẹ mọ̀, mo dẹ̀ like ọkọ mi gan. Tó bá bí ọkọ kí ló dé, á ní ọ̀rẹ́ tiẹ̀ ti sú mi, bí mo dẹ̀ ṣe wà yẹn, mi ò lè fi báyọ̀ ṣeré, mo like ẹ o. Ogun kan nìyẹn o, ogun kan ni. So lágbára Ọlọ́run, ogun ayé ò ní já wa, ìdí ayé ò ní dì wá, ìfún ayé ò ní fún wa. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní ìdáwọ́ kan tẹ́lẹ̀ lò fún spiritual items lóríṣiríṣi, mélòó la fẹ́ kà? Kí ṣe gbogbo aṣọ lèèyàn sá sóòrùn. Bẹ́ẹ̀ ni, nǹkan tí èèyàn bá dẹ̀ fi pamọ́, òun ló níyì. Ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ká jọ kó gbogbo ẹ̀tọ́ Jésù lọ. Ó dá mi lójú pé Jésù lọ́ba tó máa bá wa ṣe ogun náà. So ẹ̀yin tí ẹ bá ní ìdáwọ́ kan spiritual items tẹ́lẹ̀ lò, ẹ gbá mi láago. Ẹ̀yin tó bá yẹ pé wig lẹ need, ṣé wig tẹ́ ń wò lórí mi yìí, ó ṣì wà ó, mo ṣì ní. Ẹ bọ́ ṣe rà ni mo tún order wọlé sí because a lot of people love it so much. Èmi gan like ẹ. So mo láwọn wig lóríṣiríṣi lóríṣiríṣi, yàtọ̀ sí irun tó rí mi. Tó bá yẹ pé braid lẹ fẹ́, ó wà. Tó bá yẹ pé àwọn oníṣúṣú lẹ fẹ́, ó wà. Tó bá jẹ́ àwọn bun short lẹ fẹ́, ó wà. Tó bá jẹ́ àwọn straight one, tó bá dẹ̀ jẹ́ àwọn ní wet and waves bíi torí mi náà ni, gbogbo ẹ̀ ló wà available. Mo ní wig lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, àjọṣe video call, máa fi wọ́n hàn yín. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ ọmọkùnrin from 12 upward náà lẹ bá fẹ́, ó wà. Tó bá jẹ́ tàwọn ọmọbìnrin náà tó jẹ́ pé wọ́n sanra ni, wọ́n kàn sanra, wọ́n ní body but wọ́n kéré ní age, from bí i 15, tó kàn jẹ́ pé ojú ọmọ tó tóbi ní, sizes tí wọ́n lè lò wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn big mummy náà ni, mo ní wig fáwọn mummy náà tí wọ́n like àwọn nǹkan tó máa kàn wọ́n lára báyìí, tó kàn like just normal wig, gbogbo ẹ̀ ló wà available. Mo dẹ̀ láwọn aṣọ fún yín. Mo láwọn aṣọ ní size lóríṣiríṣi. Mo ní size 10, mo ní size 12, mo ní size 22, tàwọn tó sanra gan, gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹlòmíà ní àwọn oníkùn òun orí size òun. Èmi ní aṣọ mi náà, kaftan tó yẹ kó tẹ́ bá wọ̀, kò ní jẹ́ kí ikùn yín kó yọ tó bó ṣe yẹ kó yọ tó. Èmi gan níkùn, ògùn ni mo máa ń lò sí, ògùn ni mo máa ń lò síkùn mi. Nínú ọdún ìbáyìí sí mi tí lògùn síkùn mi. Ẹ̀bùn oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Àrógùn ẹ̀ṣà wa kan wà, Ọlọ́run fi fún wa ni. Àwọn kan kẹ́dẹ̀ wà rè, figure eight ní flat tummy lọ́lọ́run fún wọn. Iṣẹ́ Ọlọ́run Olódùmarè ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Tí mo mọ̀ nípa pé mo ní kùn, tí bá tún rí kùn ẹlòmíì báyìí, mo tún máa ń dúpẹ́ ti tèmi nípa Ọlọ́run máa ṣe é o, mo máa dúpẹ́ o. Ikùn ẹlòmíì, ẹ̀bùn náà dẹ̀ ní. Tẹ́lòmíì náà bá dẹ̀ tún rí tẹlòmíì, á tún dúpẹ́ ti tiẹ̀. Ẹ̀bùn ni, iṣẹ́ Ọlọ́run ni, a lè tú wò, kò ń ṣe àìsàn, iṣẹ́ Ọlọ́run ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ aṣọ tẹ́ lè lò, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tí ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ lọ wedding, ẹ fẹ́ lọ naming, ẹ fẹ́ lọ sílé, ẹ fẹ́ lọ sẹ́ni outing, ẹ pè Lady K. Both daddy and mommy, gbogbo aṣọ ló wà sìn. Èyí tẹ́ bá ti fẹ́, mo wà available. Ojú òní tí èmi ni wá ayé tí. Any latest wears tẹ́ bá rí ta, tẹ́ bá like, ẹ pè mí, mo ní wọ́n bí báyìí. Any latest wears tó jẹ́ ready to wear tẹ́ ń rí lórí gbá pé, "Ah, mo like ready to wear, yóò fine," ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ní bí báyìí. Ojú òní ti wà. 76 Wentworth Street ni mo wà ní Hamilton. Ẹ feel free láti walk in wá sí ṣọ́ọ̀bù mi, kẹ́ wá wo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ feel free, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ spiritual items lẹ wá bọ̀, ó wà available, kò sí lọ kábọ̀ ńbẹ̀. Gbogbo iṣẹ́ mi ó wà standby standby. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tí wà mí ní wáyé tí ire àti àánú Ọlọ́run á jẹ́ ti gbogbo wa. Ẹ bá mi share ètò, kẹ́ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ turn notification bell. Ire o.